Ẹnìkan ò bá jà o, kò séèyàn tí ń bá a jà, kò séèyàn tí ń bá a lérí.
Ìjà ni o, Fálékè ò wá ṣeré o, eré kọ́ o, ìjà ni o.
Èèyàn kankan ò bá Awúrẹ̀là Fálékè jà. Òun ni kó pe àkíyèsí sí àwọn nǹkan ẹ̀sùn tí wọ́n fi ń kàn án.
Pé ẹ sọ pé ẹ fẹ́ wá káwúre làmọ́lé, ẹ ń bọ̀ lé mi òòṣà, tẹ́ ẹ bá wá mọ́tò la pa yín dànù. Ẹ wo, ogun ti dé ilé ìṣẹ̀ṣe, ó máa gbóná fẹ́lifẹ́li.
Mọ̀ pé ogun dé ọ̀run, bologun tí ń bọ̀, ta ní jagun? Àràbà àgbáyé kò bá yẹn jà. Òun ni kó kíyèsí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, kó ṣe àtúnṣe. Bó bá ti wùyàn ló lè máa ṣe ẹ̀sìn rẹ̀ tọ́lọ́run bá ti ń dá lóhùn. Ṣùgbọ́n orúkọ tá a jọ ń jẹ́, tí wọ́n bá wí àràbà bí báyìí, àràbà bí báyìí, àwa ò fẹ́ kí èépínrín ẹ̀gbin àbùkù kan kó bá olúwawo àbí àràbà. Òdì méjì ti jẹ́ ká mọ̀ wípé babaláwo gbọ́dọ̀ ní ìfaradà, wọ́n gbọ́dọ̀ ní ẹ̀kọ́, wọ́n gbọ́dọ̀ ní ìparamọ́, wọn ò gbọ́dọ̀ máa ṣàgbèrè. Oríṣiríṣi àwọn ìwà ìbàjẹ́ tí àwọn èèyàn ń wù, òun ni a fẹ́ pe àkíyèsí wọn sí, pé kán rántí pé àwọn kan ń wò wọ́n o. Àwa ò pé kí ìgbìrà ọmọ sun rárá, àmọ́ kọ́ mọ́ kó kí bàbá wa. Ìdí ẹ̀nu tí wọ́n fi wá pe ìpàdé tí wọ́n pè ní jóni, kí wọ́n kúkú fi gbèdéke lé pé ifá mélòó lèèyàn lè tẹ̀ tó rọrùn. Wọ́n sì fẹnu kò sí pé 8, pé àti bá àti bí ẹ̀tẹ̀ 8.
8 lẹ́ẹ̀kan ṣoṣo.
Ní ìlú kọ̀ọ̀kan la ti ní ẹgbẹ́ tó kó gbogbo oníṣẹ̀ṣe àtẹlẹ́gùn àtọlóòṣà àtọlọ́ya tí wọ́n ń pè ní TWASO.
Lẹ́ni kò sí mọ́ mi láláṣẹ kankan mọ́, àfọlódùmarè ọba ni mò ń bẹ̀rù. Kò sí mọ́ o, mo ti fàwé yẹn ya àpapọ̀ odò aláṣẹ ara ẹ̀ ní mi o.
Kẹ́nìkan wá sọ pé apá ẹnìkankan ò ká àwọn, kò séèyàn kankan tó ń bẹ̀rù, kò séèyàn kankan tó lè bá ń wí. Ìtawà lòdì sínú, torí ẹnìkan ò kọjá ìbáwí.
Yorùbá Gidi TV.
Onílé bí ẹkú ilé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí aṣọkún oúnjẹ, àgbà òsì nírìn láì wẹ̀wù. Ìbà Ọlọ́run o, ìbà gbogbo àwọn àgbààgbà ìlú. Mo forí balẹ̀ forí adé ńlẹ̀ yìí, mo sì fìbà fún gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́ tó ń gbọ́ wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ̀yin lè yẹn wá, àwa lè yan yín, torí bẹ́ẹ̀ yóò bá jẹ́ tẹni kì í wo ètò ẹni. Àmọ́ rírì ìfẹ́ tẹ ẹni sí wa o. Ìkànnì Yorùbá Gidi TV tún rìnrìn àjò wá bá bàbá wa Ìfàyẹmí Ẹlẹ́bùúbọn. Àràbà ni wọ́n, àgbà ọ̀jẹ̀ ni wọ́n. Kẹ́mi Ọláògùn o bàbá.
Ẹ kú ojúmọ́.
Tó ẹ bá ń kí gbogbo àwọn ọmọ kóòtù òjíire bí tí wọ́n wà káàkiri àgbáyé ní sáà yìí.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Mo kí gbogbo ojú tó ń wò wá nílé lóko lódò lẹ́yìn odi. Ẹ kú láéláé, ẹ kú àti ẹ kú làǹṣẹ̀rán ọmọ asọ̀fẹ́là, ẹ kú àtìgbà ibi tẹ́ ẹ rè lẹ́ẹ̀kan. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́hùn, etí yín ò ní di. A mọ̀ wá, ẹ̀yin náà la mọ̀ wá bá. Ẹ ṣeun, ẹ kú àtìgbà.
Tó adúgbò pọ̀ lọ́wọ́ yín bàbá, ẹ ṣeun gbogbo ìgbà wa. Tó bàbá ní àwòye ọ̀rọ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin bàbá aláwo, mo lè sọ wípé ẹ̀yin lẹ jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó sì dúró gírí. Torí pé bó bá jẹ́ pé gbogbo wa pátá ti di mùsùlùmí, tí gbogbo wa pátá sì ti di Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀ nǹkan tó jẹ́ àṣà Yorùbá nírú àwa ọmọ kéékèèké yìí ò tiẹ̀ ní gbọ́njú bá. Àmọ́ rírì yín gan ni. Tó ó wá dórí ọ̀dórí, ó dorí kókó kan báyìí, nítorí àwọn nǹkan kan ń lọ lábẹ́lẹ̀, ó sì ti ń di, ó fẹ́ máa di rògbòdìyàn díẹ̀díẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa à ń tẹfá, a ò tẹfá, oríṣiríṣi la ti gbọ́. Ọ̀rọ̀ yìí sì rèé, ó ti ń rúgbó bọ̀. Bàbá, báwo ni wọ́n ti tẹfá látijọ́?
Ṣé a lè tẹfá fún ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lẹ́ẹ̀kan ṣoṣo? Kí ni ìlànà tọ́rúnmìlà fi sílẹ̀? Kí ni Ifá sọ?
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ pàtàkì ni ọ̀rọ̀ tí ẹ mú wá. Ká kọ́ tiẹ̀ kọ́kọ́ béèrè ná, kí ni ìtumọ̀ ìtẹ̀fá? Kí là ń tẹ̀fá fún? Kó tó di pé àwa tiẹ̀ máa sọ pé iye kan la tẹ̀, iye kan la tẹ̀. Ṣé ẹ rí n téèyàn ń tẹ̀fá fún, ó ṣe pàtàkì nígbèésí ayé èèyàn. Èèyàn ń tẹ̀fá ń wọgbódù kó lè bá a tún ìpín rẹ̀, kó lè bá a tún ìpín yàn, kí gbogbo ibi ayé rẹ̀ bá kù sí, torí kò sẹ́nìkan tí kò ní ìṣòro níbi tí ọ̀ràn rẹ̀ kù sí. Ẹlòmíì lè ní gbogbo owó kó má bímọ. Ẹlòmíì lè bímọ kó má rówó tí è tọ́jú rẹ̀. Ìdí tọ́rúnmìlà náà fi dá à ń tẹfá sílẹ̀ ni pé àwọn tí nǹkan ò dọ́gba fún, torí ńgbà tí wọ́n bá lọ ibi tí wọ́n ti ń yàn pín kéèyàn tó wálé ayé, ẹlòmíì owó ní tẹnu mọ́, wọ́n lówó, wọ́n lówó, táago bá ti lù gbọ́n gbọ́ bá délé ayé, owó nìkan ni ó ní. Ẹlòmíì wọ́n bímọ, kí n bímọ, kí tí wọ́n bá ti lù gbọ́n, ìlà fi rí ẹni tó lówó tí ò bímọ, ààrẹ ẹni tó bímọ tí ò lówó. Láti ṣe àtúnṣe sí àwọn nǹkan kọ̀ọ̀kan tí èèyàn ń yàn, òun ni ìtẹ̀fá wà fún. Tá a bá wá tẹ̀fá, n tá à ń retí ni pé kí á rí ìyípadà rere nínú ayé ẹni. Torí ẹni tó bá tẹ̀fá yóò mọ ìwọ̀, irú aṣọ tí ò gbọdọ̀ máa lò, irú aṣọ tó gbọ́dọ̀ máa wọ̀, irú oúnjẹ tí ò gbọdọ̀ jẹ, irú oúnjẹ tó gbọ́dọ̀ máa jẹ, irú obìnrin tí ó yẹ kó fẹ́, irú obìnrin tí ò yẹ kó, lóríṣiríṣi báyìí. Tá a bá wá pé nítorí n tí a ṣe fẹ́ tẹ̀fá nì, ǹjẹ́ ó wá yẹ ká ṣe ètò náà yọ́bọyọ̀bọ? Ní ti tòótọ́, a rí àwọn ẹsẹ̀ Ifá tó sọ fún wa pé Ọ̀rúnmìlà tẹ 420, ó tẹ 30, Ìrẹ́ tẹ méjì. Nínú ẹsẹ̀ Ifá, Ìrẹ́ tẹ méjì, méjì ni wọ́n tẹ̀. Nínú Ògbèyọnú, mẹ́rin ni Ọ̀rúnmìlà tẹ̀. Ó tẹ irógbódo lẹ́fọ̀ọ́, ó tẹ ìrọ̀wọ̀ ní títẹ̀tẹ̀, ó tẹ ara òní ní káká kò ní ní kókó, ká má ráàyè dí kàkà dífá lé bàbá ẹni, adífáfáyín ní pèpètè, èèyàn mẹ́rin ló tẹ̀ ń bẹ̀, ògbé àtẹ̀ mẹ́rin ni. Níbi púpọ̀ wà. So nǹkan tí mo fẹ́ kí àwa èèyàn kíyèsí ni pé tẹ́ ẹ bá ríbi tí Ọ̀rúnmìlà ti tẹ èèyàn púpọ̀ ń fá, tàbí tó tẹ ẹ̀rín lọ́jọ́ ẹranko, ó tẹ ẹ̀rín lọ́jọ́ ẹranko nífá, ẹ lè fi Ọ̀rúnmìlà wé èèyàn àwa ẹlẹ́ran ara báyìí. Àwọn lè pàṣẹ pé tí ìgbà èèyàn bá dúró báyìí, ó lè ní gbogbo wọn ṣubú lulẹ̀ kí wọ́n kú, tí wọ́n sì kú. Ó lè ní kí gbogbo wọn ṣubú lulẹ̀ kí wọ́n pé kẹ́sì máa yẹ báyìí. Ṣé àwa èèyàn tá a nírú agbára tọ́rúnmìlà ní? A lè fira wa wé tá a bá pé Ọ̀rúnmìlà tẹ 20, ó tẹ 30, ẹ jẹ́ ká wá wò ní ayé ìta wà yìí. Téèyàn bá kó, ṣe rí n tí mo tún wá fẹ́ sọ ni pé, ṣe rí ìlànà tá à ń gbà fi tẹ̀fá, ó yàtọ̀ láti agbègbè kan sí agbègbè kan. Ó kúrú níbòmíì tó jẹ́ pé bí wọ́n bá ti mú kinní kan, méjì, mẹ́ta, ẹ ti tẹ̀fá nù. Ìmíì sì wà tó jẹ́ ní ìhà tọ̀dọ̀ wa ń bì nísìn, níbi ifá àdáwọmi nìyẹn ó ti bẹ̀rẹ̀. Ká wá wípé àwọn babaláwo 10 ló wà níjòkó tí à ń yan olúwo, à ń yan ojúgbọ̀nà, à ń yan ìyánífá, à ń yan ìyálásè, nínú gbogbo àwọn ojúṣe tí kálukú ó ṣe nù. Tí wọ́n bá dá ifá fún yàn pé ẹni ìfẹ́ wọgbó, tí àwọn babaláwo mẹ́wẹ̀ẹ̀wá ó bá ki ifá, ó kéré pin, ẹnì kọ̀ọ̀kan ó kí ẹsẹ̀ méjì méjì. Ẹ wo iye ìṣẹ́jú tí wọ́n ó lò, wọ́n ó kí ifá Wọ́n sọ̀tàn rẹ̀, wọ́n yan ẹbọ rẹ̀, wọ́n ó ru ẹbọ rẹ̀. Kí wọ́n tó rú ẹbọ, ká pé èèyàn 10 ni wọ́n fẹ́ tẹ̀ ń fá, tí wọ́n bá kí wọ́n kì kí wọ́n yan ẹbọ, kí wọ́n ò lè fi wákàtí kan ṣe.
Ẹbọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni fún orí kọ̀ọ̀kan.
Fún orí kọ̀ọ̀kan. Nígbà wọ́n bá kó ń bẹ̀, wọ́n ṣẹ̀ wá di ẹrù igbá tí ẹni tí ó tẹ̀fá tí ó rù tí ó gbé wọ igbó. Onífá tí wọ́n pè kó tó dìde, olórin tí wọ́n mọ̀ kọ́ tí bá ń lọ. Tí wọ́n bá tún wá dé ẹnu bodè nísàbọ̀tí, ó ní lóbi òkìtì olóró tí wọ́n sìn. Kí wọ́n tó wọgbó, wọ́n kànkùn. Tí wọ́n bá kànkùn, tí wọ́n wọgbó tán, wọ́n wá bẹ̀rẹ̀ orò kí wọ́n tó mú ẹni tí yóò tẹ̀fá gan wọlé. Tí wọ́n bá mú wọlé, ó ní tí wọ́n máa bí nínú ilé tó fi wá tẹ̀fá tó dénú gbé yìnyín débí rí akínyà ló dé torí káyé mi ó lè dáa ni, kẹ́mi mi ó lè kó kí n má kú léwe. Kí ló dé tó fi wá tẹ̀fá? Wá tẹ̀fá kí n lè lówó, kí gbogbo nǹkan ní ọmọ tọrọ tó wù. Ẹ máa wò ṣẹ́jú wọ́n tó pe gbogbo àwọn kẹrọ̀ kí wọ́n tó ṣe, kó tó wẹ̀, kó tó jáde, kí wọ́n tẹ́ ẹ bá tó ń bọ̀ kéèyàn á lóhun ntẹ́ ẹ wá ṣe fẹ́ nìkan náà lẹ́sẹ̀ fẹ́ yàn 10. Gbogbo ntẹ́ ẹ pè láti fún ẹnìkan bẹ́ẹ̀ ti tọ̀nù, kéèyàn wá pé òun ó ṣe igba rẹ̀ ńjọ́ kan.
Ṣé wọ́n lè kó wọn pọ̀ kan ṣe fún wọn papọ̀ lẹ́ẹ̀kan náà?
Bẹ́ẹ̀ bá kó wọn pọ̀ tẹ́ ń ta a gbọ́dọ̀ pé tá a bá ti ṣe tẹ́lẹ̀ àní ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan.
Torí ìpín ò jọra.
Ifá tí wọ́n dà fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, Orí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ẹbọ tí kálukú ó rù ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Kéèyàn tó wá ṣèyún, tẹ́ ẹ bá kó 10 ńjọ́ kan wọ gbódù, ẹ wòye wákàtí, ẹ wòye wàhálà. Tí à ń sọnù pé kì í ṣe àsọpọ̀ Ọ̀rúnmìlà ò tẹ̀yàn pípọ̀ ń fa, a sọ pé èèyàn ò lè tẹ̀yàn pípọ̀, ṣùgbọ́n ó ní ìgbọ́nu. Tá a bá sì fẹ́ ṣe nǹkan, tá a fẹ́ tún ayé èèyàn ṣe, a gbọ́dọ̀ ṣe pọ̀lọpọ̀lọ, a gbọ́dọ̀ fi ìkánjú ṣe é, a gbọ́dọ̀ tó létò, ká ṣe dáadáa, ká rìn lọ́dìn. Táwa ń sọnù kì í ṣe wípé a sọ pé Ifá ọ̀tẹ̀ ogún, ọ̀tẹ̀ ẹranko, ọ̀tẹ̀ èèyàn, ọ̀tẹ̀ gbó, igbó létí, ọ̀tẹ̀ òkè, òkè lẹ́sẹ̀, ọ̀tẹ̀ ọ̀nà, ọ̀nà lójú rìn, ọ̀tẹ̀ odò, odò lójú pọn.
Pé kì í ṣe èèyàn nìkan gan ni Ọ̀rúnmìlà tẹ̀.
Kì í ṣèyàn lọ nìkan. Ṣùgbọ́n èèyàn ò lè fira kí pásítọ̀ kan nísìn kó á lóun fi ràn wé Jésù, àbí àlùfáà kan kó pé gbogbo tí Màmádù ń ṣe nùnà ọmọ ṣáà lè ṣe.
Wọn ò ní lè ṣe.
Tá à ń sọnù Ọ̀rúnmìlà bá òun lọ́mọ bó ṣe lè ṣe ní ìgbà tó bá tẹ̀ 30, tó bá tẹ̀ 50, tó bá, ṣùgbọ́n àwa ènìyàn ẹ wọn ò lè ṣe púpọ̀ kọ́mọ́dé pọ̀lọpọ̀lọ. Tá à ń sọnù, bó bá ṣe wù ní là á ṣe mọ̀lẹ́ ẹni, bó bá ṣe wù kálukú ló lè máa ṣe. Ṣùgbọ́n tí wọ́n ṣe dá àwọn ẹgbẹ́ tí a ṣe ìpàdé níjọ́ òní sílẹ̀, èmi gan ni mo sọ̀rọ̀ nípa ìbániwí, ìtọ́nisọ́nà bí a ṣe bá iṣẹ́ tí Olódùmarè gbé lé àwọn babaláwo lọ́wọ́ náà ló ti mẹ́nu bà lẹ́ẹ̀kan. Babaláwo tí ọ̀já yé ó fọ́ lójú, iṣẹ́ Olódùmarè ni wọ́n ń ṣe. Káyé ó rójú, kóde ìlú ó tòrò, tí babaláwo wà fún nù. Bẹ́ẹ̀rùn bá mú, bí ọ̀dà bá dá, ẹbí bá bá dá fà gbé fà kalẹ̀, bí nǹkan kan bá ṣe, àwọn àràbà kọ̀ọ̀kan lójú tí ọba bá rí nǹkan kan, àràbà ní ó ránṣẹ́ sí tàbí olúawo. Olúawo ó pe gbogbo àwọn awo yòókù, ẹjẹ́ á dáfá lórí nǹkan yìí, wọ́n fàbọ̀ jọba, yóò gbogbo nǹkan bá ní wọ́n fi ṣe, wọ́n ó ṣe. Káyé lè rojú kí gbogbo nǹkan iṣẹ́ babaláwo nù. Tẹ́ ẹ bá wá rí èèyàn tí bá wá ń ṣe lódì lódì, ìní fa ariwo pé àmọ̀ rírú èyí wo tún leléyìí. Láti láéláé náà ló sì ti wà. Ọ̀rúnmìlà ti jẹ́ ká mọ̀ wípé òun ó máa bẹ Iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wò. Tẹ́ bá ti rí ọdún tí àwọn èèyàn ń kú léra wọn, tí ẹ̀ ń kú léra wọn, wọ́n ń kọ́ àwọn kúrò ńlẹ̀ ni. Babaláwo tí ò bá tẹ̀fá dáadáa, oníṣègùn, àdáńṣe, aláwọ̀ òṣòṣe kan, torí pé ẹni tí ó kọ̀ mọ̀nà ló wá béèrè ọ̀nà. Tó bá sì ń ṣì lọ́nà, téèyàn báwa méjì bá wọlé nísìn tá à ń dáfá fúnra wa, èèyàn mẹ́rin ló ti jókòó tí wọ́n ń wo gbogbo nǹkan tẹ́ ń ṣe. Nínú ọ̀rọ̀ ewì mi kan, mo ṣe rẹ́kọ̀dù kan, ó sì wà nínú ẹsẹ̀ Ifá náà. Wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, ọkùnrin jóńjó lókè màjó, ọkùnrin gànrànmù gànrànmù, ọkùnrin bàǹbà bàǹbà, wọ́n ń yàwòrán rẹ̀, wọ́n ń wo ibi tó lọ, wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, wọ́n ń kọsẹ́ láti kọ́ gbogbo, torí òdì méjì ti jẹ́ ká mọ̀ wípé babaláwo gbọ́dọ̀ ní ìfaradà, wọ́n gbọ́dọ̀ ní ẹ̀kọ́, wọ́n gbọ́dọ̀ ní ìparamọ́. Wọn ò gbọ́dọ̀ máa ṣàgbèrè kí wọ́n mú obìnrin wá, ojú ọmọ ní ń pọ́nbìnrin kò wá sọ díyàwó rẹ̀. Ifá máa ń gba obìnrin ọ̀tọ̀ ni. Ìwọ ló mú yàn wá pa bàbá mi, obìnrin ẹ bá ń tọ́jú rẹ̀ kó díyàwó. Oríṣiríṣi àwọn ìwà ìbàjẹ́ tí àwọn èèyàn ń wù, òun ni a fẹ́ pe àkíyèsí wọn sí, pé kán rántí pé àwọn kan ń wò wọ́n o, tí wọ́n sì ń kọsẹ́ wọn lẹ̀. Bódì méjì ṣe kọ́ wa. Ìdí tí a fi ń sọnù, àwa ò pé kí ìgbìrà ọmọ sun rárá, àmọ́ kọ́ mọ́ kó kí bàbá wa tí à ń wí nù. Tí a bá rí èèyàn tó ń tẹ ọ̀pọ̀lọpọ̀ ọfá, tí a bá rí èèyàn tí wọ́n lè, torí alọ́ máa wo púpọ̀ jura wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì kò lọ́ máa wo púpọ̀. Báwo ni bí a bá sì lọ́ máa wo púpọ̀ gan gẹ́gẹ́ bí èèyàn alára, kò sí gbogbo ààtò, àfi bí níbi tí wọn bá gbé ti ní tó bá ń ṣe ń wí iná lè rọrùn. Tó wáyé pé wọ́n kàn wá nǹkan ṣe gbígbígbí, ẹyẹ ti tẹ fáyẹ máa lọ, kíní ni ẹ máa lọ. Tó wá jẹ́ pé, ṣùgbọ́n tó wáyé pé wọ́n máa tó bá a ṣe là á náà kò rọgbọ tábà sóòótọ́. Ìdí ẹ̀nu tí wọ́n fi wá pe ìpàdé tí wọ́n pè ní jóni, kí wọ́n kúkú fi gbèdéke lé pé ifá mélòó lèèyàn lè tẹ̀ tó rọrùn. Wọ́n sì fẹnu kò sí pé mẹ́jọ, pé àti bá àti bí ẹ̀tẹ̀ mẹ́jọ.
Mẹ́jọ lẹ́ẹ̀kan ṣoṣo.
Tí wọ́n wà wáyàn tí apá àwọn bí tá a fẹnu ìpàdé ń kò sínú. Torí pé àwọn nǹkan tí ń jẹyọ, ìwàkiwà tí ò dáa tí ń lọ láwùjọ, láti lè fòpin sí ìdí rẹ̀ nù.
Ǹjẹ́ ní ẹgbẹ́ kan wà tó kó gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe papọ̀, tàbí gbogbo ẹ̀yin babaláwo papọ̀, tàbí gbogbo ẹ̀yin àràbà papọ̀?
Bẹ́ẹ̀ ó wà. Àwọn ẹgbẹ́ náà ni a sì pàdé nìbàdàn lọ́sẹ̀ tó kọjá. Ní ìlú kọ̀ọ̀kan la ti ní ẹgbẹ́ tó kó gbogbo oníṣẹ̀ṣe àtẹlẹ́gùn àtọlóòṣà àtọlọ́ya tí wọ́n ń pè ní TWASO, Traditional Religion Worshipper Association. Àwọn ní TWASO. Ó wà lóṣogbo ń bì, ó wà nìbàdàn. Àwọn TWASO yẹn ni wọ́n ń ṣe gbogbo ààtò láti kó gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ jọ. Ó ti wà káàkiri. Tá bá sì ti rí nǹkan kan tí kò dáa, á pe àkíyèsí. Ẹ jẹ́ á ṣàtúnṣe nǹkan báyìí o. Ìgbọ́ra ẹni yé sì wà, ìkóra ẹni níjàánu wà. Ntí ṣùgbọ́n kẹ́nìkan wá sọ pé apá ẹnìkankan ò ká àwọn, kò séèyàn kankan tó ń bẹ̀rù, kò séèyàn kankan tó lè bá ń wí, ìtawà lòdì sínú, torí ẹnìkan ò kọjá ìbáwí, nǹkan táwa ń sọ nù.
Ọ̀kan lára àwọn àràbà nílẹ̀ yìí, Àràbà Ifálékè Awúrẹ̀là, wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ṣàlàyé nǹkan kan wípé bí ẹnikẹ́ni bá tẹfá, onítọ̀hún gbọ́dọ̀ Di ẹni tí wọ́n ó mú wọnú ẹgbẹ́ ògbóni, pé ọ̀ranyàn ni, pé ó ṣe pàtàkì.
So tá a bá wá tẹfá fún èèyàn tó ti gbódù dé, ifá rẹ̀ ó sọ nǹkan ẹyẹ kan nínú yàrá 10 yẹn. Ifá ẹ̀ máa tọ́ka yàrá kan out of 10 rooms. Ẹlẹ́mìí sọ bẹ́ẹ̀. So ó wá yẹ kó máa wà bí kò yẹ? Ṣùgbọ́n torí ọ̀tẹ̀ tó ti délé ní.
Tó bá fẹ́ mọ̀.
Ó yẹ ní ibi tó bá fẹ́ mọ̀, compulsory ní fún láti mọ̀.
Tó bá ti mọ̀ pé ò fẹ́ di ògbóni, mọ̀ wulẹ̀ tẹfá, ó wọnú ẹgbẹ́ awo dandan, ohun tí wọ́n ṣàlàyé.
Rárá, kò rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ níbẹ̀ lọ́dọ̀ tiwọn, kò rí, kì í ṣe gbogbo ìlú ló ń ṣe bẹ́ẹ̀. Ògbóni ó fẹsẹ̀ rinlẹ̀ níjẹ̀bú, Ẹ̀gbá ju agbègbè yòókù lọ nílẹ̀ Yorùbá. Ní ọ̀dọ̀ tiwa, àwa kò pọ́n dandan pé tó o bá ti tẹfá o, o gbọ́dọ̀ ṣe orò ògbóni. Àwa ì ṣe, àmọ́ wọ́n ń ṣe níjẹ̀bú.
Ó dáa. Fídíò kan ni ó tẹ̀ mí lọ́wọ́ tó bí tó kó ìrẹ̀wẹ̀sì tàbí ẹ̀dùn ọkàn bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rí fídíò náà wò.
Ìjà ni o. Fálékè ò wá ṣeré o, eré kọ́ o, ìjà ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń lérí léka, mo ti gbélé gbọ́ o. Wọ́n ní náà ní ẹgbẹ́ kan, wọ́n ní ń pe ẹgbẹ́ yín ní kílẹ̀ tí ẹ̀ pé náà àsẹ́ńbìlì àbí àsẹ́ńbù àbí àsẹ́ńbùlù kọ pé ẹ sọ pé ẹ fẹ́ wá káwúre làmọ́lé, ẹ ń bọ̀ nílé mi òòṣà, tẹ́ ẹ bá wá mọ́tò la pa yín dànù. Ẹ wo, ogun ti dé ilé ìṣẹ̀ṣe, ó máa gbóná fẹ́lifẹ́li, ẹ máa pẹ́ lẹ́wọ̀n. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ẹ fẹ́ ṣẹ̀wọ̀n. Àwọn tó mú mi lọ́wọ́ dání pọ̀ gan lẹ́ni, kò sí mọ́ mi láláṣẹ kankan mọ́, àfọlódùmarè ọba ni mò ń bẹ̀rù. Kò sí mọ́ o, mo ti fàwé yẹn ya. Àpapọ̀ odò aláṣẹ ara ẹ̀ ní mí o, aláṣẹ ara yín ni yín, kálukú ń pàṣẹ ńlé ẹ̀ ni. Wá gbé inú ilé ẹ báyìí, yọ ẹnu sínú ilé àpapọ̀ odù, kó wo ohun tó fi tiẹ̀ sọ nípa rẹ̀ náà tó bá délé ẹjọ́. Mi ò láláṣẹ kankan tó bá pè mí mọ́ṣẹ́ tí ní báyìí pé ó ti tán.
Tọ́, wọ́n ní àwọn kan fẹ́ wá bá wọn, bóyá wọ́n fẹ́ wá pàkíyèsí wọn sí nǹkan kan ni, mi ò mọ̀ bóyá ẹgbẹ́ tẹ́ mọ̀ nípa ẹ̀ ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan méjì ni wọ́n torí rẹ̀ fẹ́. Alákọ̀ọ́kọ́, àràbà tí ẹ̀ ń fi àwòrán rẹ̀ hàn yìí, ó sọ pé àràbà ìlú Ejìnrìn ni òun. Àwọn èèyàn wá wádìí ní Ilé Ifẹ̀ tán bá ṣèpàdé, wọ́n ní kó mú ẹ̀dà ìwé àbí àwòrán tí ẹ̀ ń yà níjọ́ tí ó joyè àtiwé àṣẹ tí wọ́n fún un. Kò rí ìwé yẹn fi sílẹ̀. Wọ́n wá ṣe ìwádìí, wọ́n gbé ikọ̀ dìde láti lọ ìlú Ejìnrìn gan láti bi àwọn èèyàn léèrè. Wọ́n rí i pé kò sí orò ṣíṣe. Wọ́n sì bi ọba náà léèrè. Ọba ṣàlàyé pé àwọn yàn gẹ́gẹ́ bí ẹni tí ó máa bá wọn mójútó ìlú, pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, kí wọ́n máa dáfá kán máa kí nǹkan lè máa lọ dáadáa. Wọ́n sì fún ibi tí ó máa gbé, ó ń gbé bẹ́ẹ̀. Ìwé ẹ̀rí ẹ̀múwèé wá, ẹ̀múwèé wá ló di wàhálà, àti àwọn kan tí wọ́n wá tún mẹ́sùn rẹ̀ wá, wọ́n mú wá sílé Ifẹ̀ níbi àjọ àpapọ̀ àwọn aláràbà tá à ń wí pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó sì sọ pé òun ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ló móbìnrin wọ inú ilé.
Gbódù.
Àwọn tí wọ́n wá fẹjọ́ sùn náà, wọ́n wà bẹ́ẹ̀ náà wà, ó sì sọ pé òun ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀sùn yìí náà ṣe mọ̀ pé wọ́n ní ẹni tí wọ́n bá nà Lára máa ń ta.
lára ń ta.
Gbogbo ohun tí ń sọ láti lè fi hàn pé àwọn tí wọ́n wá bá òun tàbí tí wọ́n fẹ́ wá bá òun ní gbogbo nǹkan tí ń sọ. Kò séèyàn kankan tí ń bá a jà, èèyàn kankan ò bá Awúrẹ̀là Fálékè jà. Òun ni kó pe àkíyèsí sí àwọn nǹkan ẹ̀sùn tí wọ́n fi ń kàn án, kó ṣe àtúnṣe tó bá yẹ kó ṣe ń bẹ̀. Kò sí ẹnìkankan tí ń bá a jà nìkan kan mọ̀ pé ogun dé ọ̀run, bologun tí ń bọ̀, ta ní jagun. Àwa ò sí àràbà tọ́jà, àràbà fẹ́ kò Àràbà àgbáyé kò bá yẹn jà. Àwa sọ̀ǹgbé rẹ̀ náà àpé ń bolẹ̀ nìkan tí ń bọ̀. Torí bẹ́ẹ̀, òun ni kó kíyèsí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn, kó ṣe àtúnṣe. Èyí tó ṣe pàtàkì, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé bó bá ti wù ni nàá ṣèmọ̀lé ẹni, bó bá ti wùyàn ló lè máa ṣe ẹ̀sìn rẹ̀ tọ́lọ́run bá ti ń dá lóhùn. Ṣùgbọ́n orúkọ tá a jọ ń jẹ́, tí wọ́n bá wí àràbà bí báyìí, àràbà bí báyìí, àwa ò fẹ́ kí èépínrín ẹ̀gbin àbùkù kan kó bá olúwawo àbí àràbà. Nǹkan táwa ń sọ nù. Ẹ̀gbin àbùkù kan a fẹ́ kó ta sí oyè àràbà, kí èèyàn kankan kó mọ́ sì tapo sí ààlà tí àwa ń sọ nù. Ẹnìkan ò bá jà o, kò séèyàn tí ń bá a jà, kò séèyàn tí ń bá a lérí. Àràbà àgbáyé kò pé ó kubi tí ó rìn. Gbogbo àwọn tá a jẹ́ ìsọ̀ǹgbé rẹ̀ náà pa, ṣùgbọ́n wọ́n fẹ̀sùn kàn án. Ẹ̀sùn tí wọ́n fi kàn án, kó ṣe àtúnṣe sí i. Tó bá ti ṣàtúnṣe sí i, ó parí.
Ǹjẹ́ ni obìnrin lè wọgbódù? Ṣé wọ́n lè tẹ obìnrin nífá?
Wọ́n lè tẹ obìnrin nífá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń rò wípé obìnrin kò lè tẹ̀fá. Ní ọdún 1978, mo rí ìpè kan gbà. Èèbó wa kan wà ní yunifásitì Ilé-Ifẹ̀ ńbí kó tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Orúkọ rẹ̀ ní Fèjè Fátúnbí. Láti Brazil ló ti wá, 35 ọdún ló gbé láàrin àwa. Òun ló wá bá mi. Ó ní àwọn èèyàn kan wà tán wá láti Cuba, ṣùgbọ́n Miami ni wọ́n ń gbé. Wọ́n fẹ́ pè mí pé kí n wá ṣe orò ọlọ́fin fún àwọn àti orí. A sì jọ sọ̀rọ̀, mo wá lọ. Nígbà tí mo dé ọ̀dọ̀ àwọn tí wọ́n pè mí, wọ́n wá fi ìdánilẹ́kọ̀ọ́ gbogbogbò sí yunifásitì kan ní Miami, International University ni wọ́n pè é. Wọ́n ní kí n bá gbogbo àwùjọ sọ̀rọ̀. Wọ́n ti ṣèpolongo pé à babaláwo wá láti Nàìjíríà o, kìnìkan kìnìkan. Mo sì sọ̀rọ̀ tán, láàrin èèyàn ni obìnrin kan ti dìde tó ní, ṣé obìnrin lè ṣe babaláwo? Sóbìnrin lè tẹ̀fá? Mo ní obìnrin lè di babaláwo tó bá kẹ́kọ̀ọ́ rẹ̀, obìnrin sì lè tẹ̀fá. Obìnrin tó bá tẹ̀fá kò ní rí odù. Ìsọ̀rí méjì ní ifá títẹ̀: ifá ẹlẹ́gán, ifá olódù. Olódù ni wọ́n máa ń tẹ̀ fáwọn ọkùnrin, ẹlẹ́gán ni wọ́n máa ń, àwọn ọkùnrin míì náà wà tó jẹ́ pé ẹlẹ́gán ni wọ́n, tí wọn kì í ródù. Èyí tí ìsọ̀rí èyí tí kì í ródù ni wọ́n máa ń ṣe fún àwọn obìnrin. Pàápàá tá a bá wá wò ó nípìnlẹ̀ gangan nínú odùfà Ọ̀ṣẹ́tùrá, nígbà tí Olódùmarè rán gbogbo àwọn ọ̀kọ̀ọ̀kan nínú mọ̀lẹ́ pé ẹ wá lọ tún ayé ṣe, Ọ̀ṣun nìkan lobìnrin tó wà láàrin wọn. Ṣùgbọ́n wọn yìí ké sí Ọ̀ṣun, wọ́n la gbó orò, wọ́n la gbó ọ̀pá, wọ́n la bí àgbàrá, wọ́n la tí wọ́n bá ń ṣèpàdé wọn ò ní pè é nítorí pé ó jóbìn. Wọ́n wá sí gbogbo ohun tó Olódùmarè ní kí wọ́n ṣe, kò lójú àṣẹ òdoyún àtọ̀dọ́ ní ẹ bá lọ, wọ́n padà lọ sóde ọ̀run. Gbọ́ Olódùmarè Olúwa wa, gbogbo ń tẹ́ ẹ ní àṣẹ ní ká àṣẹ o, tọ́ èèyàn bá sọ̀kùn ń tẹ́ ẹ ní àṣẹ sí ni kó lè àṣẹ, kò rí bẹ́ẹ̀. Olódùmarè wa ní obìnrin tí ń bẹ láàrin yín ń kọ́? Wọ́n lóbìnrin ń bẹ ń bẹ Ọ̀ṣun. Kí ló dé? Wọ́n láwọn èyí pé àwọn láwọn èyí ké sí. Wọ́n ní ẹ̀yà lọ ké sí o. Ọ̀ṣun ló gbé ìkọ̀kọ̀ tí ń ba gbogbo nǹkan táwọn irúnmọlẹ̀ ń ṣe jẹ́, ó kó àwọn ẹgbẹ́ rẹ̀ jọ. Nígbà tó Olódùmarè tẹ́ ẹ̀ bá ké sí kò lè dọ́gba, wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ wá ní ẹ dúró, ẹ wá o, tí nǹkan ó bá padà bọ́ sípò, ṣé tẹ́ ẹ bá ń ṣèpàdé, ṣé ẹ máa jóbìnrin wà bẹ̀? Wọ́n láwọn ọmọdé wà bẹ̀. Tẹ́ ẹ bá ń tẹ̀yàn ń fa, ṣé ẹ máa tẹ obìnrin? Wọ́n láwọn ọmọ tẹ̀.
Gbogbo nǹkan wọ̀nyí, Ọ̀ṣun ni ó kọ́kọ́ ja àjàgbara fún àwọn bí wọ́n bá pè yàn ń ja, òun lẹ́ni àkọ́kọ́ iṣẹ́ àjàgbara nílẹ̀ Yorùbá, Ọ̀ṣun ló dá lẹ̀.
Táwọn eléèbó ń pè ní feminism.
Ọ̀ṣun ló kọ́kọ́ ṣe fún gbogbo àwọn òòṣà yòókù. Ní wọ́n bá tẹríba fún wọn, bá gbà tẹ́ ẹ bá ti ṣe fọkùnrin, gbọ́dọ̀ ṣe fóbìnrin. Ìdí nù tó fi jẹ́ pé tẹ́ ẹ bá tẹ ọkùnrin fá, ẹ lè tẹ obìnrin. Ṣùgbọ́n àwọn míì, wọ́n máa ń rí obìnrin nírí pé ẹbóbìnrin ni. Ní Cuba, ikin ẹyọ kin ifá kan ṣoṣo báyìí ní máa ń fóbìnrin. Èmi ni mo sọ fún wọn pé ńgbẹ̀ wá fún yàn ní hóró ike kan, èmi ni kò fi ṣe wọ́n, nítorí pé obìnrin ò gbọ́dọ̀ nífá, kò gbọ́dọ̀, obìnrin lè nífá o. Ní òní nílẹ̀ tòní tọ́mọ̀ yìí, obìnrin tó tẹ wọ́n ti tẹfá ju ọkùnrin lọ. Èmi tí mo dá lẹ̀ ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó di rántó lọ́dún 1978. Ìwé ìròyìn kan ń bẹ ní Miami tó ń pè ní Miami Herald. Jọ́ kẹta tí mo ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí ni wọ́n bá gbé àwòrán mi, wọ́n gbé átíkù yẹn sínú pépà: "Woman priest, Cuban call it heresy, African babaláwo ṣe no." Ó di nígbà tó di ọ̀sẹ̀ kejì, wọ́n tún gbé ètò jẹ́ èdè ìbò rẹ̀, wọ́n gbé jẹ́ rédíò, tẹlifíṣàn, ó kọ́ mi lẹ́nu gbogbo àwọn santero santera, kò síbi tí mo yọ sí báyìí, African babaláwo. Tó jẹ́ pé n tá à ń wí ìwọ̀n ọdún 4 kò tán lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí di kàyéfì, tí àwọn tí wọ́n pè mí gan, ẹ̀rù ń bà wọ́n, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ lọ́tùn lósì, fóònù gbogbo àwọn ọ̀gbọ́rú ẹ̀rí, ta ló sọ bẹ́ẹ̀, ta ni. Bàbá tó wà ní Àràbà Èkó ńgbà náà, Olóyè Fágbèmí Àjànàkú, wọ́n sì lọ rèé pè lẹ́yìn tèmi ò sí. Wọ́n fi mí sí hòtẹ́ẹ̀lì tí wọ́n fi mí sí ní wọ́n lọ pé wọ́n lọ wá aago bá ní babaláwo kan ń bẹ lọ́dọ̀ wa ń bí yìí o, àti Nàìjíríà ló ti wá o, orúkọ rẹ̀ ní Fáyẹmí Ẹlẹ́bùìbọn, ó ní obìnrin lè ṣe babaláwo, obìnrin lè tẹfá. Fágbèmí Àjànàkú ní kí lẹ pé ó kọ ẹni tí wọ́n ní Yẹmí Ẹlẹ́bùìbọn ni. Ó ní gbogbo nǹkan tó bá wí fún yín, ẹ ní ẹ gbà. Ó ní babaláwo tó gbọ́n ní Ẹlẹ́bùìbọn o. Nígbà èmi dé ni mo tó mọ̀. Fágbèmí wá fi gbogbo àwọn ìwé tí wọ́n kọ sí ló wá tẹ́ ẹ lẹ̀ fún mi ní ọ̀rọ̀ gbólóhùn tá à ń sọ yìí tó di rántó ìwọ̀n ọdún 3 rẹ̀ kò tán lẹ̀ o. Ọdọọdún ni mo máa ń lọ sí Amẹ́ríkà táwọn National Black Theatre máa ń pè mí. Tẹ́ bá fi kéde síta báyìí, Yẹmí Ẹlẹ́bùìbọn ṣe àwọn ni, ẹ má lọ, ẹ má lọ ọ̀dọ̀ Yẹmí Ẹlẹ́bùìbọn, ẹ má lọ gbogbo àwọn sàǹtẹ́rà sàǹtẹ́, ẹ má débẹ̀ o, ẹ má débi kíní rẹ o, ẹ má débi. Àwọn tí wọ́n gbọ́ Spanish lára àwọn tó jọmọ òrìṣà mi, ibì kan wà tó bá ti dọ̀sán báyìí láago, àwọn Kúbà, àwọn fẹ́ràn kan máa mu kọfí, wọ́n kóra wọn jọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ni wọ́n máa sọ. Gbogbo tí wọ́n bá ń sọ, wọ́n wàá sọ fún mi. Yẹmí Ẹlẹ́bùìbọn tó wá láti Nàìjíríà, olóbìnrin lè ṣe kínní títí ipa bẹ́ẹ̀ mo wá rí ìpè láti lọ sí San Francisco State University. Wọ́n fún mi ní artist in residence. Ibẹ̀ mo wà, kò sí bí n bá yọ síbí, mo lọ Los Angeles, bí mo lọ Washington, wà lọ́rọ̀ mi ni wọ́n ń sọ. Wá àdìjọ́ kan mo wá jókòó, àwọn tí ń bá kí ni wọ́n bá mi, mo wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé gbogbo kínní, mo wá kọ síwèé, mo pèwé ní Apẹ̀tẹ̀bí Wife of Ọ̀rúnmìlà. Tí n bá ti kọ́ àwọn ọmọ láàárọ̀, èmi ní odidi ilé báyìí ní yunifásitì fún mi, odidi èmi nìkan ní wà nínú ilé. Bá ti dìrọ̀lẹ́ làwọn èèyàn tán bá kó ń bí iṣẹ́ lẹ́lòmíì ò pèsè wà nílé o. Láti àárọ̀ dìrọ̀lẹ́ báyìí, mo lè má rè yẹn, èmi nìkan. Wọ́n á bẹ̀rẹ̀ sí bá kọ kínní. Àti bẹ́ẹ̀ náà mo ti fi ránṣẹ́ sí Black Mind ní New York. N ò tí ì parí iṣẹ́ tí mò ń ṣe ní San Francisco State University, wọ́n ti tẹ̀wé jáde. Mo kúò kí wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbà tí wọ́n ti gbà yọ̀ǹda lọ́dọ̀ àwọn yunifásitì pé mo lè lọ kí n tún padà bá wá sí New York. Ló bá láwọn ti gbéwèé jáde o. Mo wá rí i pé tẹ́ bá ti wá fìpè síta tẹ́ pé Yẹmí Ẹlẹ́bùìbọn ni ó ṣe kinní báyìí, Wọ́n wá bẹ̀rẹ̀ sí ọ̀wọ̀ wá dé. Ẹni tí ì ti kí mi, wọ́n ń kí mi, wọ́n dì mọ́ mi, wọ́n kí ló dé? Inú gbọ̀ngàn ó wá ń kún. Tí wọ́n bá ti pè Yẹmí Ẹlẹ́buìbọn, wọ́n wá kún gbogbo, pàápàá àwọn obìnrin. Nígbà tí ó dijọ́ kan ní ẹnìkan bá dìde lára ló ní àwọn láti fún bàbá yìí ní ọ̀wọ̀, ó ní kí gbogbo èèyàn kan dìde pé bàbá yìí ló jẹ́ kí àwọn mọ ẹ̀tọ́ àwọn tí àwọn Kúbà tí wọ́n ti ń fi dùn àwọn, torí Kúbà ló là wọ́n lójú ẹ̀sìn ní ọ̀hún. Gbogbo àwọn èèyàn dúdú wa ń bì, Kúbà ni wọ́n ti ń gba ìmọ̀ràn. Wọ́n ní pé gbogbo yín ẹ dìde fún Yẹmí Ẹlẹ́buìbọn. Ní ẹ bá pàtẹ́wọ́ gbágbá pé ẹni yìí ló jẹ́ káwọn mọ̀ pé obìnrin, ẹ̀tọ́ tọkùnrin ní, obìnrin náà ní, ó sì kífà rẹ̀. Mo fi sọ pé ètò ìbéèrè lẹ́ẹ̀kan, ogun àti rí kẹ́ni lọ́tọ̀ọ̀rọ̀ ni. Ní ìsìn gbogbo àti wá gbà pé obìnrin náà lè tẹ̀fá, ṣùgbọ́n orò tí a ń ṣe fọ́kùnrin ó yàtọ̀ fún obìnrin. Ẹlẹ́gán ni obìnrin, bó ṣe jẹ́ nu.
Bá bá dé àwọn ilé òòṣà, a máa ń rí ère àti ṣìgìdì. Àwọn kan ní ṣìgìdì kọ́, àwọn kan ní ṣìgìdì ni tí wọ́n ń mọ, àwọn kan ní ère lèyí tí wọ́n ń gbẹ́, ṣìgìdì lèyí tí wọ́n fi amọ̀ mọ, ère lèyí tí wọ́n fi igi gbẹ́. Ṣé ìyàtọ̀ wà nínú méjèèjì? Iṣẹ́ wo ni àwọn nǹkan wọ̀nyí ń ṣe? Àwọn kan sọ pé ẹ̀mí wà nínú àwọn ṣìgìdì àti ère yìí tí àwọn oníṣẹ̀ṣe tàbí àwọn babaláwo sì máa ń ṣàmúlò ẹ̀, bóyá nígbà tí wọ́n bá wà nínú ìpọ́njú kan tàbí nígbà tí wọ́n bá fẹ́ kí nǹkan ó ṣẹlẹ̀. So a sì ti rẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀ wípé àwọn tí wọ́n bá ṣawo ògbóni nìkan ni wọ́n ní ẹ̀tọ́ sí ìṣàmúlò ṣìgìdì, nítorí pé àwọn ohun kan wà tó rọ̀ mọ́ tí babaláwo tí ò darapọ̀ mọ́rú ẹgbẹ́ yẹn tí ò ní lè mọ̀ nípa ẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Ìyàtọ̀ wà láàrin sìgìdì àti ère. Igi la fi ń gbère lóòótọ́, amọ̀ ni wọ́n fi ń mọ sìgìdì. Ṣùgbọ́n wípé ẹni tí ò bá ṣawo ògbóni kò lè ṣe àmúlò rẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹni tó bá kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ni àbá sọ pé ẹni tí ò bá lẹ́kọ̀ọ́. Tí babaláwo bá kẹ́kọ̀ọ́, wọ́n lè rán sìgìdì nífá níṣẹ́, wọ́n lè ṣe nǹkan sára ère ní inú wòrì méjì. Ọ̀rúnmìlà pàápàá ó ṣe àwòrán nígbà tí wọ́n ní ikú mọ̀ dé o, wọ́n ní kọ́rúnmìlà ó gbẹ́ àwòrán méjì, ló wá ṣe ifá sí ara àwòrán yìí. Irú àwọn tá a lè pè ní àwòrán tàbí ère ní tí wọ́n bá fi igi gbẹ́ báyìí. Ère, àwòrán la tún máa ń pè wọ́n. Ṣìgìdì, amọ̀ la fi mọ̀.
La fi mọ̀.
Ọ̀rúnmìlà wà nígbà tó ti ṣe ifá sí ara igi, yóò ní ìwọ àwòrán o, abojúdèǹdere, tí mo bá kú ọdọọrùn rẹ, àyàmọ̀ tó o bá lè gbẹ́lẹ̀, àyàmọ̀ tó o bá lè sunkún, tí mo bá kú ọdọọrùn rẹ. Bí a ṣe ń bẹ àwòrán àbí ère níṣẹ́ nù.
Níṣẹ́ nìyẹn.
Tí babaláwo bá kẹ́kọ̀ọ́, kì í ṣe pé ẹni tó bá ṣàwo ògbóni nìkan, babaláwo ló mọ ìtumọ̀ gbogbo ẹ̀ jù. Àtògbóni ni o, àti gbani, bàbá aláwo, bàbá aláwo, bàbá aláwo ni bàbá gbogbo wọn. Àwọn ní ẹ nímọ̀, àwọn ní ẹ mọ gbogbo tìfún tẹ̀dọ̀ n tá à ń ṣe. Àwòrán yàtọ̀ sí ère. Òtìrí tí wọn bá ti kẹ́kọ̀ọ́, ó lè ṣàmúlò rẹ̀.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àlàyé eléyìí tẹ́ ẹ ṣe yìí. Kí ni, torí àsìkò yín, kí ni ipa tí ẹ̀yin àgbààgbà ń sà láti rí i dájú pé ìṣọ̀kan àti ìfẹ́ jọba nínú ìṣẹ̀ṣe, tí ariwo ogun dé yóò fi wọ̀ṣin bí ọbẹ̀ pa?
Ọlọ́run ní jẹ́ arógun ní ilé ìṣẹ̀ṣe, àní rógun ní Nàìjíríà, ní gbogbo ẹ̀sìn àní rógun. Àwa ò wógun, ẹni tó bá wógun ní rógun. A sì wá ọ̀tẹ̀, a pé ogun, a pé ọ̀tẹ̀. Gbogbo ìgbìyànjú tá à ń ṣe ni pé kí ìrẹ́pọ̀ wà, kí ìlọsíwájú ó wà ní agboolé ìṣẹ̀ṣe, àti iṣẹ́ tí Olódùmarè gbélé babaláwo lọ́wọ́ gan láti tún ayé ṣe.
Torí babaláwo tí ò jáyé ó fọ́ lójú, iṣẹ́ Olódùmarè ni wọ́n ń ṣe. Kí a tún lé ayé ṣe, kóde ìlú ó tòrò, kí àgàn kó di ọlọ́mọ, kí ẹni tí bá bí kú kó má bá bí kú, ẹni tí ò rí ṣe kọ́nà ó là fún. Iṣẹ́ tí babaláwo wá sí láyé nù. Bàbá aláṣìírí ni babaláwo. Ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń pa àṣírí mọ́. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gan pàápàá kóra rẹ̀ níjàánu. A gbọ́dọ̀ mọ babaláwo nídìí ọtí àbí nílé ọtí àbí kó máa kó obìnrin káàkiri. Kì í ṣe ojúṣe babaláwo. Ìdí tí a ṣe dá àwọn ẹgbẹ́ yìí sílẹ̀ nù. Àwógun ànírógun ṣe jẹun.
Ẹ ṣeun púpọ̀, àmọ̀rírì yín o bàbá. Ẹ pẹ́ fún wa o, ẹ̀mí yín ó túbọ̀ gùn fún wa dáadáa, nítorí pé à ń gbádùn yín púpọ̀ láwùjọ wa, bí ẹ ti ń fi ọgbọ́n rangbọ́n, fọgbọ́n kún ọgbọ́n fún wa tí à ń rí bùnmu nínú omi ìmọ̀ àti omi ọgbọ́n yín. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Láti káàdì ètò ńlẹ̀, ẹ bá wa dágbére fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire bí ẹ sì ní dágbére fáyé báyìí láṣẹ Ọlọ́run.
Àṣẹun, ẹ ṣé púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá. Ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá, gbangba òde ò ní gbá wa lójú, àní tilérù kúrò dé, àní tòde rùkú wọlé. Pàǹtí lọ tá à ń bọ̀ gẹ́gẹ́ rè là á mọ̀ ṣe. Lódùmarè ó bá fàṣẹ sí o.
Ó ti rí bẹ́ẹ̀ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọnmi èdè mumi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́jẹdé elédè yìí dẹ́dẹ́dẹ́ lédè tí fewì yọ̀tọ̀ mi, torí mi náà kọ́, Ọlọ́run ọba ni. Títí ìgbà míì tá a tún máa pàdé, ire àtayọ̀ la fi pàdé o. Ó dìgbà kan náà.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nàlà, Holy Michael, 77, Oyin Gidi, Jixmo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give
Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú màá ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn.